Takọtabo World Festival 2025. Ọdún pé ọdún jọ. Gbogbo ọmọ ọkọ ìlú Ìkàrẹ́, akú ọdún o. Gbogbo ìlú Ìkàrẹ́ tún máa gba gbogbo ládéládé àti gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn lálejò. Lábẹ́ kábíyèsí wa síwájú rere. Aláyélúwà owó alẹ́ Ìkàrẹ́. Ọba Adélékè Adédọ̀yìn the second. Àdìmúlà gbogbo Ìkàrẹ́ ní tilé tó kó. Bàmí ọwọ́ alẹ́ mọ́dọ̀rún àkókò. Òdí ọmọ onílà mìnìmìnì lákọ̀. Ọwọ́ ọlọ́mọ wa àjíjẹrin ẹja. Ọwọ́ ọlọ́mọ wa àjíjẹ̀dọ̀ èrè. Ọmọ Ìkàrẹ́ olókè méjì takọ́tabo. Àdìmúlà ọmọ olókè yóò mọ̀kè gígùn. Ọmọ olókè fàmílọ́gùn kẹ. Àyíkú ọ̀tá àyíkú òkè. Ọmọ aráyé bọ́dún jọ. Ọmọ arọ́nà ire ọ̀kàrẹ́. Ọmọ òṣòro míyàn pajá. Ọmọ òṣòro mékì kó pẹ́ràn. Òṣòro kí gbòòrò kí òkè lulẹ̀. Káwo kábíyèsí ògbèrè pojúdà. Èjèyè rẹ̀ ìjàmbá rẹ̀ o. Òdí ẹkùn ọkọ̀ òkè. Káàkiri àgbáńlá ayé làwọn afẹ́nifẹ́re ti máa wọ̀ lù Kàrẹ́ wá. Ọjọ́ 25 oṣù kẹwàá, 25 October 2025, ní gbogbo wa máa gorí òkè méjì takọ́tabo. Tá a ti tẹ̀lú Kàrẹ́ dó. Láti lọ gbàdúrà sẹ́lẹ̀dá wa bá a ṣe máa ń ṣe lọ́dọọdún. Aṣọ funfun nẹ́nẹ́ ní gbogbo wa máa wọ̀ lọ́bẹ̀ lọ́jọ́ náà. Tí kábíyèsí ọwọ́ alẹ́ àtàwọn alálẹ̀ máa súre sínú ayé gbogbo wa. Ẹ sì má gbàgbé àti mú kẹtẹ́ máa fi bomi ìwòsàn tó ń sun jáde láti inú àpáta lórí òkè yẹn dání o. Ní tó bá ṣe wá ń di ọjọ́ 26 oṣù kẹwàá, kábíyèsí ọwọ́ alẹ́ máa gba gbogbo ládéládé àtàwọn èèyàn jàǹkànjàǹkàn lálejò. Níwájú ààfin kábíyèsí ọwọ́ alẹ́ Àdìmúlà gángan nìyẹn ti máa wáyé o. Ọdún eléyìí máa dùn ju tàtẹ̀yìnwá lọ, ẹ lọ gbà bẹ́ẹ̀. Kábíyèsí àtàwọn kọmitì òkè méjì 2025 ló ń pe gbogbo wa. Kátúnjọ sọdún ọdún ní bá a ṣe máa ń ṣe lọ́dọọdún. Ọdún ayàbọ̀ fún gbogbo wa pátá. A ó máa retí yín o.
Omi aṣọ